Nínú fídíò yìí, mo máa tàn mọ́lẹ̀ sí òfin tó rọ̀ mọ́ AWOOF trading account tí HFM broker gbé kalẹ̀ láti lè ran àwa tó kù káàtó fún nípa owó tí a ní sínú trading account wa. Àwa tí a fi bẹ́ẹ̀ ní owó tí ó jọ ojú tàbí tí ó pọ̀ sínú trading account wa ní ètò yìí wà fún. Ètò yìí ni à ń pè ní AWOOF trading account. HFM ló gbé kalẹ̀. Ní alákọ̀ọ́kọ́, HFM broker, wọ́n jẹ́ broker lótìtọ́, broker tó jẹ́ pé a lè gbára lé. Mo ti ń lò wọ́n fúnjọ́ tó ti pẹ́, wọn ò já mi kulẹ̀ rí. And then ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbà wọ́n láàyè láti ṣe business ní Nàìjíríà. Mo máa sọ fún yín pé kí tó di pé ẹ máa lo broker, ẹ kọ́kọ́ rí i pé broker yẹn, wọ́n ní license ní àti lè operate ní country tí ẹ bá wà. Bẹ́ẹ̀ ni, ìyẹn ṣe kókó. Now, ṣé wá rí AWOOF trading account tí HFM gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀ láti ran àwọn trader tó jẹ́ pé ó kù káìtó fún nípa ti ọ̀rọ̀ owó tí ó wà nínú àkáǹtì wọn tí ó pọ̀. Now, kó tó di pé a máa ṣí àkáǹtì yìí, jẹ́ ká gbọ́ òfin tó rọ̀ mọ́. Ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwa èèyàn a máa ń ṣe mistake kan. Tá a bá ń fill document tàbí tá a bá fẹ́ ṣe ìgbésẹ̀ kan, a kì í máa ka terms and conditions tó wà níbẹ̀. A kàn máa bọwọ́ lùwé, a kàn agree sí terms and conditions láì ká. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní fún àwọn tó jẹ́ pé wọ́n ń kọ̀ wá, wọ́n ń pè wá wípé àwọn AWOOF trading account tí wọ́n ṣí kan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹlòmíì tí sọ wípé òun ṣe pé òun take trade kan, kàn lọ zero. Bẹ́ẹ̀ ni, àá ka òfin tó rọ̀ mọ́ sílẹ̀ nínú fídíò yìí, ẹ̀yin náà lè mọ àwọn mistake tẹ́ ti ṣe. Ní alákọ̀ọ́kọ́, ṣe rí AWOOF trading account yìí, kó tó di pé ẹ lè máa withdraw profit, ẹ gbúdọ̀ ti ṣí trade ní orí àkáǹtì yìí. Ọjọ́ tẹ́ bá ti ṣí, tẹ open trade, bóyá ẹ buy tàbí tẹ sell, ní àti ọjọ́ yẹn ni HFM tí wọ́n máa ka number of days fún yín. Minimum days yẹn ní 30 days. Ìyẹn túmọ̀ sí pé tó o bá ṣí trade kan ní èní, tí èní dẹ̀ jẹ́ first of that month, after 30 days tó ti ṣí trade alákọ̀ọ́kọ́ yẹn ni o lè wá ṣe kí ni, withdraw profit ẹ̀. Ìyẹn wàá túmọ̀ sí pé ojoojúmọ́ wàá máa trade o? Rárá o. Òfin ẹlẹ́kejì ni pé gbogbo àkójọ papọ̀, gbogbo numbers of trade tó kéré jù tó ní láti ṣí lákàntì yẹn ní 10. So tí gbogbo buy àti sell tí o bá ṣe ní orí àkáǹtì yẹn bá ti lè tó 10 tó kéré jù ní àárín 30 days, wàá lè withdraw profit ẹ jáde. Now, òfin ẹlẹ́kẹta ni pé tó bá ti fẹ́ withdraw profit ẹ, gbogbo èrè tí o rí àti capital ló máa yọ jáde o. Ìyẹn túmọ̀ sí pé àti adìyẹ tó fún ẹ ní ẹyin tàbí tó yé ẹyin fún ẹ àti ẹyin, gbogbo ẹ̀ ló máa pa jẹ. Yes, adìyẹ tó yé ẹyin àti ẹyin tó yé, gbogbo ẹ̀ ni wàá pa jẹ. Kò sí pé àwọn fẹ́ fa adìyẹ sílẹ̀ kó lè máa yẹ́yin sí fún mi kí lè máa jẹyin. Rárá, kò sí yẹn nínú àkáǹtì eléyìí. So ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ni òfin ẹlẹ́kẹta. Náà, ṣé wàá rí òfin tó jẹ́ bámbárì ẹ̀ ni pé, ṣé wàá rí bí wọ́n ṣe to àwọn ètò yẹn, oye tó kéré jù tá a lè fi sínú àkáǹtì tàbí tá a lè fi ṣí àkáǹtì yẹn, ìyẹn tá a bá lo link tó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè fídíò yìí, tẹ́ bá lo link yẹn, oye tó kéré jù tẹ́ lè fi sílẹ̀ sínú àkáǹtì yẹn ní 100. Oye tó pọ̀ jù ní 1,000. Now, ẹ ká bẹ̀rẹ̀ pẹ̀lú 100. Ẹni tó bá fi $100 sínú àkáǹtì ẹ̀, owó yẹn máa da $1,000. Ìyẹn tó bá lo link tó wà ní abẹ́ fídíò tàbí ní òkè láti lè register ni o. Now, ẹ̀yin tẹ́ wá lè lo link tàbí tẹ́ lè tẹ link ní orí platform tẹ́ ti ń pè wá, ẹ pè wá sí orí tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram ní orí +234 90 60 20 1255. Eléyìí náà tún lè ràn yín lọ́wọ́ láti lè verify náà bóyá HFM broker ni ẹ fẹ́ lò tàbí Chart Empire Trading Academy ni ẹ ti ń wo fídíò yìí. Ẹ chat wa tàbí kẹ́ pè wá sí orí +234 90 60 20 1255. Now, tẹ́ bá ti wá fund àkáǹtì yìí, bóyá $100 ni o san wọlé sínú àkáǹtì yìí, tó bá ti lè deposit 100 yẹn, á dà 1,000. Tó bá fi 200 sí, á dà 2,000. Tó bá pé 300 ló fi sí, á dà 3,000, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá yẹ pé 1,000 ni ó fi sí, ìyẹn $1,000, á wá da $10,000. Now, ẹ wá fetí sí instruction tó lágbára jù tó jẹ́ pé àwọn èèyàn ti go against ẹ̀. Now, sórí 100 tó fi sílẹ̀ yẹn, unrealized loss yẹ tàbí stop loss tó bá ń wọlé tàbí tó bá jẹ́ unrealized, ìyẹn loss tó tí close, kò gbúdọ̀ ga ju oye tí o fi sínú àkáǹtì yẹn. Fún àpẹẹrẹ, o fi $100 sínú àkáǹtì yẹn, wọ́n wá fẹ́ 1,000, o wá ń trade lọ, àkáǹtì ẹ̀ wá ti lọ minus Tó greater than $100, tàbí loss ẹ lọ́ lọ pọ̀ ju $100, account ẹ máa pòórá, ó máa pòórá ni. The end lópin sinimá, ó ti parí nìyẹn. Wàá tún ṣe kí ni? Wàá lọ sí ìmíì. Now, ẹ wá máa wò ó gẹ́gẹ́ bí owó tẹ bá fi sí. Ìwọ tó bá fi $1,000 sí, tí wọ́n fẹ́ 10,000, unrealized loss tàbí loss tó gbúdọ̀ wọlé kò gbúdọ̀ kọjá ju tàbí kò gbúdọ̀ ga ju $1,000. Tó bá ti lè ga jù, o ti bà account yẹn jẹ́ nìyẹn, wà lọ sí mi nìyẹn. So òfin tó rọ̀ mọ́ nìyẹn. So mo nígbàgbọ́ pé òfin yìí ó yé wa. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ wá wọlé fún trading signal sí wa, ọ̀fẹ́ ni, ó sì ṣí sílẹ̀. A ní free trading signals community tá a ti máa ń scalp gold àti GBP paired against USD. Gold àti GBP paired against USD ni a máa ń scalp ní community yìí. Ọ̀fẹ́ ni free trading signals community yìí. Tí ẹ bá wo fídíò yìí dé bíbí yìí, ẹ kíra yín kú oríire. Ọ̀fẹ́ ni láti wọlé. Ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò tàbí ní òkè ẹ̀. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá lè tẹ link, ẹ chat wa ní WhatsApp tàbí Telegram ní orí +234 9060201255 láti lè gba link yẹn, kẹ́ lè ṣe registration orúkọ yín, kẹ́ lè wọlé ní orí HFM broker náà lè ti máa register. Now, fún àpẹẹrẹ, àwọn scalp tí a ṣe ní week ní orí gold, àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ wo eléyìí náà tí a ṣe ń bí lẹ́nìí náà, profit ni. Mo tẹ̀ ṣe fídíò kan ní orí ẹ̀ lórí pé mo ṣe fídíò yẹn tán, mo ní pé mo ti sọ wípé ẹ trail profit, ẹ trail to break even. Lórí pé a ṣe fídíò yẹn tán, mi ti mọ̀ pé trade yẹn kan ti dé, ó ti dé two risk to reward ratio. Àwọn kan ti jáde, àwọn kan ti trade profit. Ṣẹ́rí àti parí yẹn. A tún ní trade tó jẹ́ pé ó sì wà active nínú swing trading signals community wa ní orí GBP paired against USD. Ìyẹn náà wà active. Mo ti sọ́nà pé àwọn tó jẹ́ pé wọn ò lè fi trade wọn lẹ̀ tàbí wọn like kan máa fi trade wọn lẹ̀ fún weekend, wọ́n lè close tàbí kan trail to break even tàbí kan trail some profit. Ìyẹn wà bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wọlé, ẹ wo link tó wà ní òkè tàbí ní abẹ́, ẹ fi link yẹn kẹ́ fi wọlé, ẹ chat wa. Now, ẹ wá yẹ kí n mọ àwọn nǹkan tí ẹ̀yin rí ní èrò tàbí tí ẹ rò ní orí fídíò yìí tàbí ní orí òfin tí HFM fi kalẹ̀. Jẹ́ kí n wo àwọn nǹkan tí ẹ rí nípa òfin tí wọ́n fi sílẹ̀. Ṣé òfin yìí dáa tàbí ṣó nira tàbí ṣó rọrùn, tàbí ṣé ètò yìí ṣó ràn àwọn trader lọ́wọ́, tàbí ṣé ó jẹ́ ètò tó yẹ pé ó tún nira ni? Ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá ti ní HFM tẹ́lẹ̀, ẹ chat wa up ní orí WhatsApp tàbí Telegram, +234 9060201255, ká bá lè walk yín through. Ẹ ṣé. So ẹ comment sílẹ̀ àwọn topic tẹ́ bá fẹ́ ká máa ṣe nínú fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Iléèwé Chart Empire Trading Academy wà ní nọ́mbà 64 Mọ́kọ́lá Road ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ẹ lè kàn sí wa. A ní yàrá akẹ́kọ̀ọ́, àtún ní online class. Fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ sí Nàìjíríà, distance is not a barrier. Ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Tá bá parí class, àtúnfún yín fídíò yẹn, ẹ tún máa wò ní àwọn ìgbà tó bá wù yín. Live interactive video class ni. Ẹ máa bi wá ní ìbéèrè, a máa bi yín ní ìbéèrè nínú class yẹn. Ẹ ṣé. +234 9060201255 ní nọ́mbà wa. Call, WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.